Àti ní àwọn àfàwà níkàlẹ̀, àwọn àfàwà Mùtọ́ Èrò láti ìlẹ̀kẹ̀wò Darusuna Darukitabu Sunna.
Wa
Ẹ̀ bá a sálámọ̀ sí àwọn èèyàn lé.
Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. A kí gbogbo wa ní orí ètò yìí pé a kú òǹgbẹ, bákan náà sì tún kú àìsùn ọlọ́yọ̀gbà ní ìbàdà fún wa. Bihaqi la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. A kí bàbá wa olóòtú, bàbá wa alhaj, ambassador ilé tí ọ̀fẹ́ ọlọ́wọ́n dùn tí yín o.
Àmín.
Ọlọ́wọ́n nífẹ̀ẹ́ nìkan kan wá sílẹ̀.
Àmín.
Pẹ̀lú ògo tọ́lọ́wọ́n ọba, insha Allah. Gbogbo wa tí à ń ran ètò yìí lọ́wọ́ láti lè jẹ́ kí ó jẹ́ àǹfààní fún àmọ́ wa náà, Ọlọ́run yóò kọ́ ní kọ̀ọ̀kan wa lọ́wọ́.
Àmín.
Ọlọ́run wọlá àná Muhammad sallallahu alayhi wa sallam tó ní Allahu yu'inu al-abd ma dama al-abdu yu'inu akhihi, wípé bí ẹrú bá ti ń ran ọmọ ìyá rẹ̀ lọ́wọ́, Ọlọ́run mọ̀ràn irú ẹrú bẹ́ẹ̀ lọ́wọ́. Kí Ọlọ́run kó wọlá pé òun lọ́ba tí wọ́n ń ṣàánú èèyàn, gbogbo wa tí à ń ṣàánú ètò yìí, kọ́lọ́n kó ṣàánú kọ̀ọ̀kan wa lọ́n.
Àmín.
Bihaqi la hawla
wala quwwata illa billahi Tó ojú òkú wa sílẹ̀ báyìí, 9203603197242626 náà ní ojú òpó.
al-azim.
Ọmọ wo lọmọ olóríire tí kọ̀kọ́ bá wa dá sí ètò yìí ní òwúrọ̀ yìí? Àdúgbò wo lọ́ọ̀nà ọmọ náà ti wà? Sport FM, hello.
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 Salamu alaikum.
Wa aleykum salam. Tó kí ló kọ́ ọ̀rọ̀ bọ́lá sí ń pè wá?
Mo ń pè láti Ẹ̀gbẹ́.
Láti kí ló kọ́ rẹ?
Agẹmọ Hamdiya.
Hamdiya.
Amdiya. Tó bisimilayi afa.
Hamdiya Agẹmọ. Ìbéèrè tí a fẹ́ béèrè òun náà ni pé wọ́n mọ̀ sọ pé what is Islam? What is Islam?
Ní èdè Yorùbá, afẹ́ká àwọn wa gbọ́ Yorùbá yìí tún sọ fún wọn ní kí ló ń jẹ́ what is.
Ọ̀dà kí ni tí à ń pè ní Islam?
Wọ́n ní kí là ń pè ní Islam.
Kí là ń pè ní Islam? Táwọn alábàá wọn sọ pé ma huwa al-Islam. Ebi ẹ̀ ń lọ lé kí wá àbí?
هو القواعد الشهرية التي جاء بها نبينا محمد صلى الله عليه وسلم من عند الله.
Agbọ́n bá tóbi.
Allahu Akbar. Ó yá, bẹ́ẹ̀ ṣe wá ẹni wọ́n ní mo wà ní Islam, ẹ̀hẹ́, ẹ̀yin náà wá sọ ní Lárúbáwá, ẹ̀yin wá sọ ohun tẹ́ ẹ sọ yín Lárúbáwá, ẹ sọ Yorùbá.
Now.
Naam.
Al-Islam, ó yá.
Kí ni ìtumọ̀ al-Islam? Huwa al-qawaid ash-shar'iyya.
Al-Islam. Network yóò máa dàwé.
Ẹ́.
Network. Hello.
Hello.
Naam.
Naam.
Wọ́n ní kí ni ìtumọ̀ huwa al-qawaid ash-shar'iyya allati ja'ana biha nabiyyuna Muhammad sallallahu, kí ni ìtumọ̀ ẹ̀ ní Yorùbá?
Kí ni Yorùbá ní Yorùbá? Ẹ lè sọ ní Yorùbá.
Mi ò máa hello.
Ẹ lè sọ Yorùbá àbí?
Allahu akbar.
Aha, Al-Islam.
Ẹ̀hẹ́.
Wọ́n ní pé Islam ni ọ̀gbọ́n.
Ọlọ́run.
Tó, ọ̀dà.
Amdiya, Amdiya.
Naam.
Ọmọ tó ṣẹlẹ̀ ni pé gbogbo àwọn ẹ̀kọ́ náà la fẹ́ kọ́ lórí ètò yìí.
Bẹ́ẹ̀ni.
Èdè wa, èdè Yorùbá lọ́dọ̀ tèmi tí mò ń sọ̀rọ̀ yìí o.
Bẹ́ẹ̀ni.
Àfa tó wà lẹ́gbẹ̀ẹ́ mi lè takò mí o. Wàláì, lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ nílùú tá a wà yìí àti Áfíríkà tá a wà yìí, èdè Yorùbá wúlò jù Lárúbáwá lọ. Tí àfa Mùtáírù bá bẹ̀rẹ̀ sí ka Kùránì nísìn, tí wọ́n bẹ̀rẹ̀ wá sí Lárúbáwá, gbogbo àwa tá a gbọ́ Lárúbáwá tá a bá jókòó síwájú wọn, a kò máa sùn ni. Àmọ́ tá a bá rà àfa kan tí ò mọ kéwú dáadáa, ṣùgbọ́n tọ́lọ́hún bù ní Yorùbá, ìhun tí ń fún ẹ̀jà lára àwọn àfa àwọn ojú bẹ́ẹ̀ lọ o. Àwọn àfa kan wà tí wọ́n lọ sí Egypt, tí wọ́n lọ sí Cairo, tí wọ́n lọ sí Saudi, tí wọ́n sì ní ìmọ̀ gidi, ṣùgbọ́n Yorùbá ò dá lẹ́nu wọn.
Allah.
Àìgbọ́ wà sí wọn. Àmọ́ àwọn àfa kan wà tẹ́ni wọn ò nímọ̀ yẹn, tẹ́ ẹ sọ pé à wọn ò kéwú, ibi náà ni wọ́n ti kéwú, àmọ́ lọ́wọ́ bú wọn. Àfa Mùtáírù wọ́n gbọ́ Yorùbá ìdẹ́bi pé tó bá ń sọ̀rọ̀ gọ́nu yóò máa dùn ní, kódà kó máa parọ́ fún yín yóò máa dùn ní.
Tó bá sọ̀rọ̀ gan, Ẹ̀sùn mọ́ gbọ́dọ̀ Bẹ́ẹ̀ni.
Yorùbá ṣe kókó. Ẹ sọ fáfá yín tó bá ń kọ́ yín kéwú kí wọ́n máa sọ̀túnmọ̀ ẹ̀ fún yín. Lẹ́yìn náà lẹ́ẹ̀fi mọ ihun tí wọ́n ń kọ́ yín.
Ní Yorùbá.
Nítorí náà mo fún yín ní Kùránì ẹyọ kan pé tí ẹ gbìyànjú ẹ sọ lédè Lárúbáwá.
Masha Allah.
Ẹ̀hẹ́, Kùránì ń fún yín ní Kùránì. Tó bá jẹ́ pé ẹ bá tún wá lọ sọ ní Yorùbá ni, wàláhì yìí ni pé ṣé aṣọ lẹ fẹ́ mú ni àbí kí lẹ tún fẹ́? Ẹ gba Kùránì kan.
Masha Allah.
Ẹ ṣeun.
Adúpẹ́ lọ́wọ́ Alhaja wa Hamdiya.